Ọ̀kan pàtàkì lára àwọn adarí eré ìtàgé, ìyún film director, Ọ̀gbẹ́ni Túndé Ọláoyè, ó mà ti tú àṣírí nípa gbajúgbajà òṣèrébìnrin tí ìràwọ̀ ẹ̀ ń tàn gidigidi nídìí iṣẹ́ tíátà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa tàbí Màmá Ìbejì. Bẹ́ẹ̀ ni Túndé Ọláoyè ó jẹ́ kó di mímọ̀ nípa àṣírí tó wà lẹ́yìn ìdí tí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí wọn kì í fi fẹ́ bá Fúnkẹ́ Akíndélé ṣe fíìmù papọ̀. Ẹ rántí wípé Túndé Ọláoyè tá à ń sọ̀rọ̀ ẹ̀, òun ló ṣe olùdarí fíìmù Everybody Love Jenifa tí Fúnkẹ́ Akíndélé tó ṣe lọ́dún tó kọjá, èyí tó jáde sórí àwọn ilé ìwòran tó ń pè ní sinimá lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún tó kọjá, December 13, 2025, tó sì jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, òbítíbitì owó tó ti lé ní bílíọ̀nù 1 náírà ìní fíìmù Everybody Love Jenifa tí Túndé Ọláoyè tí ó ṣe olùdarí ẹ̀, tí ó sì jẹ́ pé Fúnkẹ́ Akíndélé lónìí ẹni ló ti pa káàkiri sinimá. Nítorí fíìmù yìí ẹni ló jẹ́ kí iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní QEDNG kó máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Túndé Ọláoyè nípa ìrírí wọn nípa fíìmù Everybody Love Jenifa tí ó ń rọ́wọ́ mú lásìkò yìí. Lásìkò tí Túndé Ọláoyè tó ń ṣàlàyé ní ló ti jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ takuntakun ìní Fúnkẹ́ Akíndélé àti gbogbo àwọn ọkọ ẹ̀ ni wọ́n ṣe lórí fíìmù Everybody Love Jenifa. Ọkùnrin náà ní àṣírí kan táwọn èèyàn ò mọ̀ nípa Fúnkẹ́ Akíndélé ni pé obìnrin náà ó jẹ́ ẹni tó jáfáfá tó sì máa ń ṣiṣẹ́ takuntakun. Ó ní Fúnkẹ́ Akíndélé ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé bó bá fẹ́ ṣe iṣẹ́, yóò ti gbáradì, yóò ti jẹ́ ṣe ìgbáradì fún àwọn tó fẹ́ jọ ṣe, wípé òun kò fẹ́ àròyé àbí àwáwí kankan, bóun bá ti lọ yá ó yá náà nìyẹn. Ó ní Fúnkẹ́ Akíndélé lè dé lójijì, ó ní lẹ́ni orí àpáta kan láti fẹ́ lọ ya fíìmù. Ó ní òun fẹ́ mọ̀ bóyá orí ń fọ́ mi, òun ò fẹ́ mọ̀ bóyá obìnrin ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tàbó ti ní ìnira nǹkan oṣù tàbí bóyá nǹkan kan ṣẹlẹ̀. Ó ní tiẹ̀ ni pé ọjọ́ tó ti sọ, àsìkò tó ti dá, àwọn gbọ́dọ̀ lọ ṣe ni, kò fẹ́ mọ̀ bóyá ìdènà kankan tàbí nǹkan kan ṣe ẹnikẹ́ni. Túndé Ọláoyè ní òun ò rírú ẹni tí ó jára mọ́ṣẹ́ tó sì ń ṣiṣẹ́ takuntakun tó Fúnkẹ́ Akíndélé. Ó ní ìwà yìí ni ló ń gbé gòkè tó dúró dàbí pé òun nìkan ní ìràwọ̀ láàrin àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Ó wá jẹ́ kó di mọ̀ pé bí Fúnkẹ́ Akíndélé ṣe múra ṣiṣẹ́ tí kì í fi iṣẹ́ ṣeré, tó sì jẹ́ pé kò gba ìgbàkúgbà, ń ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn òṣèré tí wọ́n jẹ́ gbajúmọ̀ lọ́kùnrin lóbìnrin ká máa sá sẹ́yìn láti bá a ṣeré. Ó ní nítorí pé wọ́n mọ̀ pé kì í fààyè gba ọ̀lẹ àti ìmẹ́lẹ́. Ó bá lóun yóò ṣe nǹkan báyìí, ó máa ṣe gbogbo iṣẹ́ náà létòlétò láì ní kọ́nu kọ́ ọ̀nù ni. Tí Túndé Ọláoyè sì ní òun gbóríyìn fún ìyá àbèjì o, nítorí pé irú òṣèré tó ń múra síṣẹ́ takuntakun bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n, àti pé ìdí nìyẹn tí obìnrin náà tó fi ń fi ojoojúmọ́ gòkè àgbà sí i.